Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mummy Bukky, Mummy Bukky, ṣe rí kẹ́rẹ́ àwọn yẹn kò kan bọ̀dá láti
Ó kàn wọ́n tó fi kọ́ bọ̀dá láti lọ́rùn.
Ẹni sùúrù mà. Bọ̀dá láti Tí láti wọn kí wọ́n tó dé, Mohbad ló mú wọn dé.
Ó ń gbọ́.
Ẹ lè fi ó pẹ́ńta òpó náà yàtọ̀ sí ẹni tó ṣẹ̀ṣẹ̀ rí igi tó kàn fi cover pẹpẹ, ó yàtọ̀ síra wọn. Ẹ ti understand? Ẹ̀hẹ́n. So uncle láti láàárín àwọn àtàwọn tó ń jọ fẹ́ ṣe nìkan, nobody pẹ̀lú anybody, wọn ò bẹ́ anybody sọ, tó kò kàn wọ́n. Tó ti yẹ yín, àwọn nọ́mà fẹ́ ṣe kò kàn wọ́n.
Ọlọ́run á fún wọn ṣe ẹ lágbára Ọlọ́run.
Wà ń ta ti pẹ́ kátì bàbá tó dé, tó ti yẹ yín mà. Ẹ̀hẹ́n. Atẹ́kọ̀ọ́ lè fà á tí bàbá lọ anyhow.
All right o, kò sí problem, Ọlọ́run á kọ́ àmọ́.
Ẹ ṣeun, jẹ́ ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ káàsán gbogbo ilé, àti ṣẹ́wà everybody. Ẹ mo kí everybody, ẹ kú ètò. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Àní fi irú èyí gbà lórúkọ Jésù. Ẹ èmi sì gbé Mohbad.
À gbọ́ yín o.
Ẹ òkè báyìí ńkọ́ báyìí? Òkè báyìí ńkọ́ báyìí?
À ti ń gbọ́ yín.
Network ni. Mo fi gbé ìyá Mohbad náà.
Gbẹ́nu sí mic dáadáa mà.
Wọ́n
Hamzat ló lẹ́wà.
Mò ń lò àmọ́ nǹkan tó ṣe.
Àgbọ̀ yín mummy, ẹ gbẹ́nu sí mic.
Ẹ̀ ń gbọ́ mi?
Ṣé earpiece lẹ lò ní?
Earpiece mò ń lò, mo ti yọ kúrò.
Ẹ̀hẹ̀n, better.
Ok, ó bẹ́tà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yeah.
Ẹ mo ti yọ. Ẹ̀hẹ̀, mo ní pé ìyá Mohbad, pé ó yẹ káwọn náà ti mọ̀ báyìí sí i wípé tí bàbá ò bá tiẹ̀ wá bá àwọn gẹ́gẹ́ bí ìyá ọmọ, táwọn náà bá make move láti move mọ́ bàbá by this time, mi ò rò bóyá ó pọ̀ jù wípé gbà mí, mo ti ṣàṣìṣe, mo ti rí nǹkan tí kò yẹ kí n rí, mo ti gbé nǹkan tó jù mí lọ. Ah ah, bàbá náà máa ro ọjọ́ kan jọ́ kan tó fi nǹkan ọmọkùnrin wọn tó fi lọ ọmọbìnrin yìí, tó fi jọ ṣe pọ̀, tó fi jọ bí ọmọ àtẹ̀yí tó wà lẹ̀ àtẹ̀yí tó ti lọ. Bàbá náà, ọmọ Ọlọ́run ni wọ́n, ẹ̀jẹ̀ Kristi ràn nínú vein wọn. Àwọn náà máa wò wípé, ah, ọmọbìnrin yìí, bó tilẹ̀ jẹ́ wípé ìfẹ́ òtítọ́ ò sí mọ́, ṣùgbọ́n ní ìsàlẹ̀ odò òkun wọn, ìfẹ́ ẹ̀ kọ̀ọ̀kan pé, ah, ó bímọ fún mi, ó yẹ kó máa sọ wọ́n. Káwọn méjèèjì kan jọ wo bọ́n ṣe lè ṣe ṣe. Màmá ò lè fi nǹkan kan kan bàbá yẹn kó ṣiṣẹ́, ìyẹn dá mi lójú bẹ́ẹ̀. Ká tó wá sọ wípé they don't need intimacy, they just need virtual talk, visual one tó yẹ pé wọ́n máa lè jọ wà papọ̀ one way or the other in a place, in a different place. I mean, ibi tó yẹ pé bóyá kì í ṣe lé màmá, kì í ṣe lé bàbá. I understand? In that case, their daughter may be there, just both of them alone and talk. Ọ̀rọ̀ inú sínú, kán fi inú konú, kán jọ sọ deep talk. And okay, this is how we go about it. Thank God, mi ò lè sọ wípé bàbá ò ní owó lọ́wọ́ mọ́ǹsì tó lè fi sọ wípé this is what I want to do, this is what I want to do. Ó yá, I call for 100,000, I call for two, bàbá máa kàkà mú ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So bóyá màmá nídìí lọ́ọ̀yà ni láti lè jẹ́ kí màmá lè pour heart wọn, wọ́n lè mọ bó ṣe máa support wọn. The man can maybe out of pity, wọ́n lè gba lọ́ọ̀yà fún màmá tí màmá ò bá lówó. Ká tó wá sọ wípé kò yẹ kí àwọn méjèèjì kó wà distant by now. Lọ́sẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan náà ni wọ́n máa máa sà lọ́tùn lósì láti má jẹ́ káàrin wọn kó gún régé. So me, I will applaud mama wherever she may be. Call for your husband, beg him, ah ah, beg him. Ẹ lè ṣọ̀tá títí láéláé.
Ayọ̀mí, can you mute?
Ẹ lè ṣọ̀tá títí láéláé.
Kẹ́ ẹ tí ẹ consider àwọn ọmọ tó wà ńlẹ̀ tó sì kú ńlẹ̀. Eléyìí tó máa lọ, ó ti lọ. Kẹ́ ẹ tí ẹ consider àwọn tó kù ńlẹ̀, kí irú nǹkan báyìí kó má ṣẹlẹ̀. Ká má rí irú ẹ̀ mọ́, ká náà kọ́ ibikíbi kó wọgbó lọ pátápátá. Kẹ́ ẹ jọ sọ̀rọ̀. Kẹ́ ẹ lè jọ mọ ìgbésẹ̀ yòókù tẹ́ máa gbé. Àdúrà nìyẹn, kò tí ì ní function kankan, kò tí ì lẹ́nìtì, kò tí ì mọ ibi tọ́rọ̀ ayé ẹ̀ ń lọ. Ṣé tẹ máa máa wò ó náà ràn bẹ́ẹ̀ náà ni? Ọmọ ẹni burúburú ká lè fẹ́ kú pa. So kó jọ sọ̀rọ̀, kó jọ mọ nǹkan tí wọ́n máa ṣe. Ìyá ẹ̀ mọ a lot. Let her come and speak. Let no fear. I fear no one, says the word of God. Who is saying it that is coming to pass when the Lord have not declared it? These are the word of God. Kò sí ní téèyàn lè ṣe. Ẹ bá àfọ̀nkóhun mo lè ṣe bọ́n pa nǹkan yẹn ni. Nǹkan tí bàbá kan sọ nínú ọ̀rọ̀ lẹ́nu, ó ní nǹkan tó fi múlẹ̀. Nǹkan tó fi ṣoògùn àìkú fún ẹ, ó ní wọ́n pa ni o. Wọ́n pa nǹkan yẹn ní kó tó di pé wọ́n fi ṣe fún ẹ. Tó o bá pa, wọn ò lè fi ṣe fún ẹ. So why are we afraid? N tó máa kúkú ti kú náà. Tó tí tẹ bá dẹ̀ tí ìmùlẹ̀ bá dẹ̀ máa gbẹ̀mí anybody. It's at least you be free. You be free for life. Don't put yourself in bondage. Ó lè ṣe máa fi ra yín sínú bondage pé ẹ ìmùlẹ̀ kọ̀ọ̀kan. You have done the mistake. The deed has been done. Ọbẹ̀ gọ́mọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ sílẹ̀. Kí lẹ fẹ́ kọ bẹ́ẹ̀ ti ṣe kọ́ tó ní ṣe already now? Mama, I beg you in the name of God Almighty, tẹ́yìn náà máa lọ dúró níwájú ẹ̀, bọ́mọ yín ṣe dúró níwájú ẹ̀, jẹ́rìí gbogbo nǹkan tó wáyé wá ṣe, tẹ́yìn náà máa lọ dúró níwájú ẹ̀. Come out. Nothing will happen to you as God liveth and is so prosperous. Kò sí ìdè tán lè fi dè yín, kò sí ọ̀fà tán lè ta, kò lè ṣiṣẹ́. Yes, because Ọlọ́run fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Mama, come out and say what it is, how it is. Look at the lady now. She has already neglected you. Mama, don't let go. Bóyá ó máa gbàgbé yín, ó ti gbàgbé yín. She's trying to find her way out, trying to amend it. Mo gbọ́ bìkan tó ti ní ẹ jọ̀ọ́, ẹ má bully màmá mọ́, èmi àti ìyá ọkọ mi, ìyá mi ni wọ́n, bí ìyá náà ṣe ń ṣe sí mi. Rèé shit, àrékèrèké Sátánì ló tún fẹ́ gbé wọlé yẹn o. Ẹ ìyá ọkọ mi ni o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi àti wọn ti sọ̀rọ̀ àti ṣe kinní kan. Mama, give no fuck, man. Mama, give no fuck. Don't pity anything anymore. Don't look at any face anymore. Focus and let your yes be your yes, let your no be your no. Who will buy you against your own child? 9 months, after 9 months, the blood that came out of you, the water that came out, the pains you passed through before you nurture this child. Ah, ah. Mama, I implore you, I beg you, please, ma, come out. Let Baba give you warming welcome. Forget about sham. Ogun ò lè ṣe nǹkan kan lára yín o. Èmi sọ fún yín báyìí. Ẹ jọ̀ọ́ mà, tẹ bá ń gbọ́, tàbá ẹni tó gbọ́, ẹ bá wa sọ fún màmá pé if Baba didn't come, let Mama come. Yes, tí ọgbà bá ṣe ọmọdé, ọmọdé ló ń bàgbà. Bí ọmọdé bá ṣe àgbà náà, ọmọdé náà ló máa padà bẹ́ẹ̀. Ṣe understand? Nílẹ̀ Yorùbá, bó ti ṣe wà nìyẹn látayébáyé, wọ́n máa ń fàgbà rẹ́yàn jẹ ni. So bàbá kó dẹ̀ ṣọjọ́ kan, ó máa gbà lọ́wọ́ yín. Ẹ rí wọn gẹ́gẹ́ bí bàbá yín, ẹ rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín, ẹ rí wọn gẹ́gẹ́ bí alábàádámọ̀ràn yín. Ìfẹ́ lẹ ṣàfijọ́ bẹ̀rẹ̀ kó tó di pé èèyàn tẹ́ díẹ̀ sílẹ̀ pé yá, mo bí kìíní, mo bí kejì, mo bí ìfẹ́ ni. So please, we implore you to come out now and join to your husband and make a move so that your soul will have rest, so that all this stress will go out. You will live in peace. He has gone, he has gone. Ó normal. Kò sẹ́ni tí ò ṣe rí. Ìgbà tí ìyá bàbá mi máa gbọ́ pé last born òun ó kú báyìí, ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé òkè yẹn fẹ́ pamọ́ tìsàlẹ̀. Ìyá rẹ̀ ti dàgbà, ìyá 70 something gbà tán sọ fún. She's over 80 now. So kò sí nǹkan tó máa ṣe náà ni ó padà live, ó ṣe ìyá sì live God till now. So please, Mama, come out of your shell and let everything be gone. And I pray that the blood of Jesus Christ will cleanse you and forgive you all your sin, all our sin, all of us. So me, I don't have much to say than to tell Mama to please come out of that fear. God did not give you the spirit of fear. He has given you the spirit of boldness. You are a Christian. You are a Christian. Take the word of God. Take the word of God. Tell God, "I have wronged you." It is when you are seeing it as if pé kò sí kankan lẹ máa lọ lọ́hùn, máa wo pé ẹ ò tiẹ̀ mọ̀ pé ó ṣe mí. Bó tó bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kí ẹ̀jẹ̀ ẹ kó pọ́n kó dàbí ìró ẹ̀jẹ̀. Ó ní a ó wẹ̀, ìwọ yóò sì mọ bí ẹ̀gbọ̀n òwú. Ah ah.
Kí ló lè jẹ́ Jésù wá wá ṣe ń gbà yẹn tí Ọlọ́run ò bá ní dáríjì wá? Ọlọ́run máa dáríjì yín, màmá. Kò sí ohun tó wà múlẹ̀ fún yín. Irọ́ òfo ni, irọ́ tó gbẹ ni. Wọ́n parọ́, wọ́n parọ́ fún yín ni láti lè fi yín sínú ìgbèkùn irọ́, sínú ìdè. Ha, mama, come out of it, and as you come out of it, the Lord will bless you and there will be justice for your son in the name of Jesus. As many that has hand in the death of that boy, I declare, they will surely, they ó nínú ìgbèkùn ni wọn yóò lọ. Ní orúkọ Jésù, wọn máa lọ sínú ìgbèkùn yẹn o. Èyí tí wọ́n rán ọmọ yẹn lọ, Ọlọ́run máa mú wọn lọ́bẹ̀. Mo ní kẹ́ má ṣe nǹkan tó bá wù yín o, ẹ máa lọ síbẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, torí ìkà ni yín, ọ̀dájú ènìyàn ni yín pẹ̀lú. Ẹ ò ro ọjọ́ tí Ọlọ́run tó ṣiṣẹ́ ọmọ aráyé tó dá wa ní àwòrán ara ẹ̀, ẹ ò ro kí tó di pé ẹ ṣiṣẹ́ ibi yẹn. Èmi eléyìí lẹ máa fi ṣàrímọ wípé ọmọ aláìléníyàn ó lẹ́jẹ̀ lọ́rùn, ọmọ aláìléníyàn ó ní ẹ̀jẹ̀ lọ́rùn. So the Lord will help us, Brother Lati.
Ma.
If there is any way tá a bá tún lè bá bàbá náà sọ̀rọ̀, kò sí nǹkan tí bàbá fẹ́ rí gbà nínú pé kọ́hún àti ìyá Mohbad kọ́mọ. Kò sí oògùn tí ìyá Mohbad fẹ́ fi kan bàbá. Èyí tó ń ti ń sà látijọ́ iṣẹ́ rò pé wọ́n sà sí bàbá ni, wọ́n sà sí kò rán ni. So ìgbà tó bá ti lè mú tí ò ràn bàbá, kò sí lè tí ìyá Mohbad fẹ́ mú wá àbí tó fẹ́ mú fún tó máa ràn án. Kọ́tọ́lá kò ní í ṣe. Bàbá mu ẹ̀jẹ̀ Jésù, wọ́n fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀, ẹ̀jẹ̀ Jésù dẹ̀ ti ṣe ara wọn.
Ẹ hold on. Ẹ jẹ́ Ẹ yá mi ní one minute.
Bá wọn sọ̀rọ̀.
Ẹ ló sọ.
Hello, ẹ káàsán.
Yeah, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ náà. Yeah, mo kàn fẹ́ pinpoint àwọn fact kan ni. Kọ́wọn èèyàn kan má gbàgbé pé nígbà tí wọ́n kọ́ lọ sí coroner, Màmá Mohbad ni ò jẹ́ kí Àdúrà sọ̀rọ̀. Àwọn tó bá ń ṣe núínúí yẹn tó máa fi pààyàn, àwa tá a máa ń pariwo náà máa ṣe bí ń pè èèyàn bínú àbí ń pè èèyàn burú. Àwọn tó máa ń ṣe núínúí yẹn tó máa fi da ìlú rú, wọ́n ṣe ń ṣe núínúí yẹn làwọn èèyàn máa fi ṣe kinní. So Màmá Mohbad mọ ohun tó ń ṣe, and kẹ́nì kankan má blame anybody tó bá sọ pé bóyá àwọn kan sọ pé kí ẹ bàbá má lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad àbí pé kò pé, ó pé ó kò pé, kò make any sense in the fact that gbogbo ariwo tá à ń pa lórí íńtánẹ́ẹ̀tì, awareness là ń ṣe. Nothing we said we can be used in the court of law. Ẹni tó bá sọ̀rọ̀ tí ò lè sọ pé n tí mo fẹ́, n tí mo sọ̀rọ̀, mo dẹ̀ ready láti lọ testify. Ẹ wo orí Kàrímọ́sì, ọ̀rọ̀ ẹ ti ń sú mi. Tẹ bá ti lè yọ fact nínú tó ń sọ báyìí, ó máa sọ pé, "No, no, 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 ẹ má twist ọ̀rọ̀ mi o, ẹ má ṣe kinní." So ẹni tó bá ń jàǹbala ní orí íńtánẹ́ẹ̀tì àbí nǹkan kan tí ò bá lè lọ wípé òun dúró láti ṣe witness, then there's nothing. Àìmọye àwọn crime tí wọ́n lè solve. And in UK here, bí gbogbo organisation wọn ṣe dá tó, bí investigation wọn ṣe gbóná tó, ẹ mọ àwọn tí wọn kì í lè gba justice fún. Ẹ bi mí léèrè, àwọn wo ni?
Àwọn o.
Àwa dúdú tó rà ní sọ̀rọ̀. Tí jàmù bá pa anybody, ẹ̀ lè rí. Tó bá yẹn pé òyìnbó ni ọmọ ẹ̀ pààyàn, kò sí ní a lọ sọ fẹ́nìkan, ẹnìkan bóyá cousin ẹ̀ ló máa sọ àbí ọ̀rẹ́ ọ̀rẹ́. But ní àwa dúdú, ẹnu wa tight ni. Wọn rí justice mú wa o, because we never tend to say the truth. So therefore, gbogbo àwọn èèyàn yìí, ìyí tí ó bá kàn ń pariwo, tí ò bá ready láti lọ testify, gbogbo ẹ̀ rubbish. So kẹ́nìkan máa sọ pé kí bàbá Mohbad àbí kó lọ bá ẹnìkan nǹkan kan, kò ní sọ̀rọ̀. Ìyá Mohbad gbọ́ ju gbogbo bá a ṣe ń sọ yẹn lọ. Gbogbo wọn náà lè rí, kò sẹ́ni tó fẹ́ sòótọ́. So what is the point? Nǹkan wọ̀nyí fi sọ pé kó máa lọ nìyẹn. There is no point. Irú Kàrímọ́sì náà, I'm getting fed up of her, because tó bá ti sọ̀rọ̀, tó bá lè kó jẹ àbí tó bá ready láti lọ sí coroner ọ̀hún pé bóyá kàn ṣe video call ni o, n kò ready láti testify, then what is it? Ṣé ó ń mú wa ṣeré ni àbó kàn fi ìjà Mohbad ó fi ń get back to her sister? Which one? Tell me. So therefore, tí ìyá Mohbad ò bá lè sọ̀rọ̀, tàdúrà ò sọ̀rọ̀, tí kìíní ò sọ̀rọ̀, kò sí nǹkan kan. So ìyá Mohbad lọ sọ́dọ̀ bàbá Mohbad nǹkan kan, no, she knows what she's doing. She was the one begging and begging Àdúrà not to see anything. Ọmọ yẹn tó wọlé kó tó sọ pé ebi ń pa àwọn, òun ò lè sọ̀rọ̀. Ṣé ọmọ 3 years old ní àbí kínní?
Ọmọ 5 years old gan, tí ó bá fẹ́ get something now, kò lè sọ pé náà ẹni ebi ń pa òun mi ní gba ní ojú, ebi yẹn máa fò lọ ni. So gbogbo ń pè kíní yẹn, ẹni tó bá ń sọ̀rọ̀ tí ò bá lè ready láti testify or kí wọ́n ṣe kíní.
Tí ò lè dúró Tí ò lè dúró lórí ọ̀rọ̀ tó sọ.
Náà kò sí kíní. À ń lọ sí kóòtù níbí báyìí gan, tí nǹkan bá ṣe kíní tó jẹ́ pé 9 minutes, witness àkàn withdraw ni. Tó bá dẹ̀ ti withdraw pé òun ò sọ̀rọ̀ mọ́, case close. Ó ẹ wo gbogbo ìta ń sọ, ẹ máa ṣe kíní mà tó bá lè sọ̀rọ̀, ẹni tí ò bá ready láti sọ̀rọ̀, wọ́n ṣe ń sọ pé kán lọ sọ́dọ̀ àwọn legal team. Ẹni tó bá ready láti sọ̀rọ̀ nírú kàmùrímọ́ yẹn náà, tó bá ní fact ni wàá ti lọ. So if you are not ready, o ò lè bó wá sọ fún yín, kó sọ fún Bukky Jesse, kó sọ fún Kudi, ó kàn waste time rẹ̀. Kò sí kankan tó lè lò against ẹ̀, àfẹni tó bá jẹ́wọ́ téèyàn secretly record wọn, tó wá lọ síbẹ̀, tó ṣe kínní kan rí bí play náà, sọ pé ṣé bí ohun ẹ̀ náà ń gbọ́ yìí, àfihàn nìkan. So if they are not ready to compile, if they are not ready to go to the, kò sí nǹkan kan bẹ̀. Ẹ yé jẹ́ ká yé sọ kótókótó bíi pé ah, develop world kọ́ la wà. Ó kọ́ bàbá Mohbad, kò pé bàbá Mohbad. Ṣé wọ́n sọ fún yín pé ìyá Mohbad ò mọ tó ń ṣe ni? Òun kọ́ ló ń bẹ àdúrà ni. Ọmọ Yorùbá sọ ọ̀rọ̀ náà kó tó sọ pé bí ń pa òun.
Politics word.
Kán fún lóúnjẹ. Exactly. There is something behind it. There is something. Bóyá wọ́n ti fún lówó ni o, bóyá wọ́n ti promise ẹ ní o, wọ́n ti ṣe kinní kan ní o. So there is something. Níbo ló ń bọ ọmọ yẹn? Ọmọ Yorùbá sọ̀rọ̀ náà. Ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀, but listen, tí ò sọ̀rọ̀ ní the first instance yẹn sì ń gan, ọkùnrin máa ti lé sí ń gan, mi ìròǹgbò fẹ́ sọ nǹkan kan mọ́. Àbí gbó láti gbọ́ àdúrà ń sìn. Àfi tó bá fẹ́ máa kọrin, tó fẹ́ become his brother nìkan. So gbogbo promises tán ti promise yẹ tí ò lè sọ̀rọ̀ ní the first instance, wọ́n á tiẹ̀ tún ti promise yẹ more than that nísìn. So kò ní sọ̀rọ̀.
All right.
Wáyà gan ajáwọ́ nu gbogbo rádaràda family àwọn òyìnbó ló burúkú.
All right. Ẹ ṣé.
Oògùn tí ìmùlẹ̀ tí àwọn ìyá Mohbad múlẹ̀, òun ló ṣe ní ìbẹ̀rẹ̀ tó fi sọ pé kí àdúrà máa sọ̀rọ̀, and wọ́n believe wípé ìmùlẹ̀ yẹn ó strong, ó ṣeé ṣe kẹ́nìtì tún ṣe àdúrà.
Wọ́n ti gbé wọn landicap.
Òun ló jẹ́ kí ìyá Mohbad, wọ́n ti gbé wọn landicap, so òun ló jẹ́ kí ìyá Mohbad máa bẹ̀rù pé má tún sọ̀rọ̀ o, mi ò fẹ́ kí kankan ṣe ẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà.
Gbogbo ìlérí tán ṣe fún wọn, àwọn kan ti máa sense wípé àwọn ò rò pé lè rí ilé wá sí ìmúṣẹ. Wọ́n ti máa mọ̀ wípé àwọn ò rò pé lè rí ilé wá sí ìmúṣẹ kankan mọ́.
Kíkẹ́ lọmọ ti bọ́lẹ̀ ni.
Nǹkan tó lè mú ọba this time tó jẹ́ pé àdúrà fẹ́ gbalé tán lè nìkan gbalé fún. Tó jẹ́ pé òun àtàwọn kan náà
Ẹdùn náà, gbogbo owó tó wá ń gbà, ẹdùn náà, Gbogbo owó tó wá ń gbà, ta ló ń gba owó yẹn?
Mohbad náà ti ṣe.
Ṣé Wùnmí ń gbowó lọ́wọ́ wọn ni? Òun ló.
Ọ̀dọ̀ Wùnmí ló dé sí.
Ọ̀gbowó fàdúrà.
Ọ̀dọ̀ Wùnmí ló dé sí.
Ọ̀gbowó fàdúrà, ìyá Mohbad ló ń gbowó.
Òun náà ni mo sọ yìí kọ́ àrí lára ìyá Mohbad, ṣe bí ìyá Mohbad ló ń rìnrìn ìdọ̀tí yìí.
Ṣé mo pé
Ìyá Mohbad gan, wọn fún ìyá Mohbad gan lówó.
Ẹ má bínú.
Fún ìyá Mohbad, ọ̀dọ̀ Wùnmí lówó ń dé sí.
Ẹjọ́ ẹ ó dọ̀ ẹ̀mí ọ̀rọ̀ nù, ẹjọ́ ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹjọ́.
Ẹ̀yin mọ́mí wa, ẹ má bínú mà. Ẹ̀yin náà lẹ sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ. Ẹni wípé bẹ́ẹ̀nìyàn bá ta ọjà yẹ̀pẹ̀ yóò gbowó òkúta. Àti wípé kò sí bí a ṣe lè ṣe èbòlò tí kò ní ìrùngbẹ́ tó ṣe bí òwe ẹ̀ràn sáà. Bọ́ kò sí kí wọ́n gbé ìyá Mohbad sínú ₦400 billion, ẹ kò lè hàn lára ìyá Mohbad. Ẹ mọ̀dí ni pé ẹ ó ti dalẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Àwọn ènìyàn mọ̀ wípé ó ní nǹkan kan bẹ́ẹ̀ pé ó strong, tó strong jù láyé òun ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ẹ̀jẹ̀ ẹni tó ṣòro pẹ̀lú ẹ, ẹ̀jẹ̀ ẹni tó wà nínú ìpéjọpọ̀ kan pẹ̀lú ẹ tó wá da ilẹ̀. Kò sí bọ́yẹ lè ṣe fún ẹ tó, aṣọ máa kún wọn lọ́rùn ni. Ìyá Mohbad lọ kọ́ gba ₦5 million lórí afẹ́fẹ́ fún ìyá Mohbad. Gbogbo ẹ̀kọ́ ló máa kó fún ìyá Mohbad ò bọ̀, ọ́ sì ń kówó fún ìyá Mohbad náà bọ̀, kò lè ká kò ká kólà ni. Ẹ wo bàbá Mohbad, iye tó gbà fún ìyá Mohbad lórí afẹ́fẹ́ ẹ ó pọ̀ ju iye tí bàbá Mohbad rí lọ àtókè bọ̀. Ẹ wo bí bàbá yẹn ṣe ń glow, ẹ bó ṣe ń glow, nítorí kí ni? Ó ṣe òtítọ́ pẹ̀lú ẹ̀jẹ̀.
Ó dúró lórí òtítọ́. You understand? So ẹ̀yin abiyamọ lẹ́ni wípé ẹ ilé tí a bá fi tọ́ ọmọ, èrè ló máa wó, èrè ló máa wó. Gbogbo obìnrin rẹ̀ kọ́ ni abiyamọ. Ẹlòmíràn rẹ̀ pé ẹ abiagba burúkú ni wọ́n. Ẹ̀rántà mo kàn ní kí sáré kí ẹni tó sọ̀rọ̀ yẹn lẹ́yìn ni o. Ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Tọ́.
Ẹ rí mà, ṣe rí owó yẹn Wùmí gbà ń bẹ̀. Ṣé rí gbogbo tó ti ṣe sí tẹ́lẹ̀ yẹn, fíìmù ni wọ́n ń yà. Tí wọ́n bá tún àdúrà pé gbogbo wá sí corona, mo mọ̀ pọ̀rọ̀ tó máa sọ ní tó sọ nígbà yẹn, ó máa yàtọ̀ sí tó ń ṣe nísìn, torí gbogbo wọn ojú wọn ti bó, wọn ti gbogbo wọn náà ti bó lójú bọ́n ṣe wà yẹn. But àtirẹ́ni tí wọ́n sọ̀rọ̀ inú wọn fún, tí ó dẹ̀ tọ́ wọn bí wọ́n ṣe fẹ́ rìn, ó ní problem tó da everybody wọn láàmú. Báwo wá ni àwọn tó súnmọ́ wọn, àwọn tí ò lè tọ́ wọn sọ́nà ni, torí àwọn náà ti jẹ́ nù bàjẹ́. Ẹni tí kò jẹ́ nù bàjẹ́ rárá, tí kò jẹ́ nù owó ẹkún àtẹ̀jẹ́, òun ló lè súnmọ́ wọn láti kọ́ wọn pé ẹ gbà báyìí, ẹ gbà báyìí, ẹ gbà báyìí. Ta ló fẹ́ ṣiṣẹ́ yẹn? Ta ló fẹ́ tọ́ wọn? Ní nǹkan tó wà nílẹ̀, gbogbo wọn pátá àti dàrósà ni ẹ máa rí statement tó máa kọ sílẹ̀, ó máa yàtọ̀, nítorí gbogbo wọn ti rí ọ̀dàlẹ̀ tí Wùmí ti wù pé eléyìí tọ́dún yìí bá máa fi kolẹ̀, wọn ò ní rìnnà pàdé mọ́. Bẹ́ẹ̀ ni, wọn ò ní rìnnà pàdé mọ́. Tọ́dún yìí bá fi tí case bá fi lè jáde léni, tí ọdún yìí máa fi kolẹ̀, wọn ò ní pàdé Wùmí, àfi tán bá máa ríra wọn lórí fóònù, lórí Facebook nìkan lókù.
Wọn lè pàdé ẹ̀ mọ́, ó máa lọ ní tó bá jẹ lọ straight bẹ́ẹ̀, ó parí.
Lè rí náà pàdé mọ́ bọ́. Tí wọ́n bá tún wọn pè sí corona, ẹ máa rí i pé system tí gbogbo ọ̀rọ̀ wọn ó máa yàtọ̀. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀, ẹ rí i pé wọ́n ń kọ́ wọn ni, wọ́n ń yaṣẹ́ ńgbà yẹn ni, ó máa yàtọ̀ torí wọ́n ti rí bó ṣe ń lọ ní under. Ṣùgbọ́n ta ló fẹ́ gbà wọ́n mọ̀ràn gòkè níta yìí ṣe ń bẹ̀ ni? Ìwọ ló fa sọnù ẹ̀jẹ̀ yẹn àbí o ò wọ́gọ́ lógun? Ok, tiẹ̀ náà lẹ́jọ́, ṣùgbọ́n báyìí ni ó ṣe mọ bọ́ tó bá ti tètè ṣe báyìí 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 la ṣe máa rìn. Ta ló fẹ́ ṣàlàyé yẹn fún wọn? Ṣé sa white àbí kingi white? Gbogbo ọ̀rọ̀ yẹn náà ló ti hàn sáwọn yẹn náà. Àwọn náà ń fìdí rìn díẹ̀díẹ̀ ni pẹ̀lú bí case ṣe lọ yìí. But báwo náà ṣe fẹ́ kọ́ra wọn yọ? Ẹni tí kò súnmọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun nìkan òun ló lè bá wọn ṣiṣẹ́ yẹn, tọ́rọ̀ yẹn lè fi tó lè fi yanjú. Nǹkan tẹ́mi rí sọ sí nìyẹn. Ojú ìyá Mohbad ti dìbò, tó bá rẹ́ni sọ̀rọ̀ fún lẹ́nìí, ara ẹ̀ máa balẹ̀. Òun mọ̀ pé òun máa sun oorun kan, oorun yẹn ó máa yàtọ̀ ṣáá ni. Wọn ò gbádùn mọ́, wọn ò sùn mọ́ nà. Mo dẹ̀ rántí o, ẹ wo dé tó ọ̀rẹ́ Ìyábọ̀ yẹn tó ń sọ pé òun bá Mohbad sọ̀rọ̀, táwọn sì ń pè ní òkú abókù sọ̀rọ̀ nígbà yẹn. Ó sọ oníjọ́ náà lọ, ṣùgbọ́n àwọn èèyàn á máa ń tètè jà nǹkan mi, èmi náà kà kún o. Bọ́nú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ ńgbà yẹn, díẹ̀díẹ̀ ó ti ń hàn. Ó ní pé òun fẹ́ bá ìyá Mohbad sọ̀rọ̀ wípé kó pa kó gbé okó márùn àbókó méje mọ́ra, kán jọ ṣàdúrà, bóyá nǹkan tó fẹ́ rí, nǹkan tó fẹ́ tó máa ṣẹlẹ̀. Ó ní woman yẹn ti fẹ́ sọ ńgbà yẹn pé tọ́ pé ìyá Mohbad ó bá rìnà bí ìyá yẹn ṣe ní kó rìn ni, ó ṣeé ṣe kó má bọ̀ sínú kòtò tó wà yìí, ó ṣeé ṣe kó má bọ̀ sínú kòtò. Torí woman yẹn sọ pé òun fẹ́ rí woman yẹn, ó ní láti pe àwọn opó mọ́ra tí wọ́n jọ gbàdúrà fún, tí wọ́n jọ gbàdúrà, ọmọ rẹ̀ á ṣàlàyé bó ṣe máa rí fún bọ́tà. Pé kò ṣe ó ní kòtò tó wà yìí, àbúrò rẹ̀ tó tún fẹ́
Ẹ jẹ́ bá mi share lórí Facebook. Ẹ bá mi share.
tó fẹ́ sọ̀rọ̀, ó ní kí wọ́n mọ̀ dá sí mọ́. So ó ní ìyẹn ṣẹ̀ṣẹ̀ ìyẹn sáré yẹn fi ń jáde ńsìn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n yẹn sọ nídìí, ó sọ tìyábọ̀ gan gbà àwọn tó fẹ́ dá sọ̀rọ̀ ẹ lọ́mọdé wọn gbà bọ̀dẹ̀. Ó sọ ń gbà yẹn náà lọ́hùn táwọn èèyàn gbà ó fẹ́ tákù Ìyábọ̀ ni o. Ó sọ, ó ní gbogbo àwọn tó sọ pé àwọn fẹ́ jà fún ọ̀rọ̀ yìí, kọ́lọ́mọdé kan gbà bọ̀dẹ̀ tí Ìyábọ̀ gbà bọ̀dẹ̀. Gbogbo ẹni tó ní àbíṣe tó ní ẹ gbogbo ẹ ló sọ.
Tó ń
Bọ̀ tí ẹ mọ̀, gbogbo wa kàn máa da ọ̀rọ̀ mi, ìyá máa ní kò sọ̀rọ̀ ń bẹ̀. Gbogbo ẹ ló sọ, gbogbo ẹ ló sọ. Ìyá Mohbad nídìí Ẹjọ́
Mohbad dédé. Bá farabalẹ̀ sí Mohbad, mọ́mí ẹ̀jọ̀ ṣẹ́jú kan. Ẹ bá farabalẹ̀ fún spirit Mohbad, ó máa wọ ọkàn yín bá yín sọ̀rọ̀.
Tẹ bá níbi tí spirit Mohbad lè dé, tẹ bá farabalẹ̀ fún ọkọ mi ti sọ, èmi náà kàn fẹ́ sọ̀rọ̀ ni. Mo ti sùn tí mo lálàá rí tó ń sọ báyìí báyìí báyìí, Ọlọ́run bá ń gbọ́. Kì í ṣe pé bóyá pé èèyàn parọ́. Tẹ́ ẹ bá farabalẹ̀ wípé tí spirit Mohbad lè dé, tọ́lọ́run nífẹ̀ẹ́ dé, tọ́lọ́run fẹ́ kó ó máa bá yín sọ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Mo ló sọ wípé èèyàn mẹ́ta ló pa àwọn obìnrin kan, ọkùnrin méjì. Ó dẹ̀ ní pé politics ni o. Ó ní wọ́n ti fi politics bọ̀. Ó láwọn politics ti dá sí i. Ah, mo jí, mo sọ fún ọlọ́run ti dé ìyá Mohbad tó máa ń pè mí nìyí. Á lóò lè má rí torí pé o ti fọkàn sí. Téèyàn bá ti fọkàn sí, tó bá ti, ó máa bá ẹ sọ̀rọ̀. Mo rí i níbi tó ń gbé sí àwọn áńgẹ́lì tó wá ń dírẹ̀sì ẹ̀, tó wá ń pọ́jú ẹ̀, tó wá ń ṣe gbogbo ẹ̀ nínú. Téèyàn má máa sọ pé bó ṣe burẹ́wà sí lélẹ̀ torí bó ṣe máa sọ níbi tó fi sí. Ẹ gbàgbé, but justice yẹn o, ó ti sọ pé wọ́n máa rí bó pẹ́ bóyá wọ́n fẹ́ wọ́n kọ̀. Téèyàn bá farabalẹ̀ fún spirit ẹ̀, ó máa bá ẹ sọ̀rọ̀. Kò sẹ́ni tó bá dé sọ pé òun kò lè dànù láéláé.
Níbi tí ẹ̀ pàpàdé, Mohbad ṣe post kan ní 22216. Ó ní ó lè pẹ́ o, ó lè yá o, ìdájọ́ òdodo máa wáyé. Ó kọ ó post yẹn ní 216 ló ti kọ post yẹn. Èmi ò kàn bọ́n ṣe máa ń grab nǹkan lórí fóònù ni wàhálà yẹn bá sẹ́yìn tó bá lọ́wọ́ mi ní bá send ẹ̀ sí yín. Ó kọ síbẹ̀ ní 216 ló ti kọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Ìdájọ́ òdodo máa wáyé, Mohbad kọ síbẹ̀ nínú post.
Be putting it for him. He will put it. What happened?
Ìyá Mohbad
Go and put your sorry.
Ee, ta nìyẹn?
I will blow you.
Máa gbó ní gboyà, ó ní máa gbó ní gboyà, gboyà ló need, gboyà ló need. Tó bá rẹ́ni já ní ìgboyà tó kì í mọ́lẹ̀, ẹ máa rí pé change yẹn máa wá.
Ti ṣe mistake níbẹ̀rẹ̀ pé kò sí nǹkan tí àǹfààní tí Wùnmí lè ṣe fún ẹ. Wùnmí tí ò ti fún ẹ láyè láti tọ́ ọmọ tó láti ṣe gbogbo àwọn àṣìṣe yẹn ti wáyé kọjá. Nísìsiyìí tó bá sì dé rárá ọba màmá tó ní kọ́ má gbé wọn, kọ́ má ṣe kí, èmi ò lè sọ pé kọ́ má pè wọ́n o. A lè sọ pé kọ́ má pè wọ́n rárá rárá. Ó yẹ kí wọ́n pè wọ́n torí pé gbogbo ìgbà yẹn wọ́n gbé wọn ládìkàbù ni.
Ó yá, rán nù, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ the crown, ẹ yẹ sọ̀rọ̀ kí n máa lọ jàre.
Ẹ má bínú, uncle, àti mo padà wá iṣẹ́ tẹ́ gbé mi padà. N tí mo fẹ́ sọ ni pé mummy tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn sọ̀rọ̀ dáadáa, torí pé àwọn tó bá quiet náà gbà mí, wọ́n máa ń dangerous. But tá a bá ní káwò náà níbi mo ṣe be my belief o, bàbá gan fúnra wọn o, bàbá nìkan ni jáàsì wọn òun tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ṣiṣẹ́. From day one tó ti exhume body Mohbad ní ojú bàbá gan ti ká. But kí mo wá fẹ́ sọ question kan tó sọ̀rọ̀ kan tó sọ, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ̀ má bínú bóyá bẹ́ẹ̀ mi ṣe ń wò ó. Torí téèyàn bá ní gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media kóun máa ṣe, in fact gan olúwo ò ní ní life mi láti live. N tí mummy yẹn sọ ńgbà tó sọ̀rọ̀ Kàrímọ́, kì í ṣàwọn o, but mo ti fẹ́ sọ̀rọ̀ yìí ti pẹ́ torí èmi náà máa ń wo Kàrímọ́. Mo fẹ́ kí gbogbo wa mọ kinní kan pé Nàìjíríà ló bá wa débi tá a dé yìí, ìlú wa. Torí pé ká ní ọjọ́ tí Mohbad kú tí bàbá ti gbé dé station, tí kì í bá ṣe ọwọ́ alágbára tá a padà gbọ́ lẹ́nu Sam Larry pé wọ́n ti gbé e sin all station settle, tí bàbá náà dẹ̀ jẹ́ kó wáyé wa pé wọn ò fẹ́ kọ́ fáwọn ní police report. Tó bá jẹ́ àwọn ẹlòmíì aláìníran ló débẹ̀ lọ́jọ́ yẹn, gbogbo àwọn tó jọ débẹ̀ yẹn lọ́jọ́ yẹn ló máa kó gbogbo wọn náà máa tì mọ́.
Arsenal ló máa pa.
Gbogbo wọn náà máa tì mọ́ bedroom, gbogbo wọn náà máa tì mọ́ bedroom. Gbogbo wọn náà máa tì mọ́ guardroom. Then ìyẹn ò wá ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tí case yìí ti ṣẹlẹ̀, tó bá jẹ́ àwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tó jẹ́ pé gbogbo àwọn tó wà nínú ilé yẹn náà ti tì mọ́lé, tí gbogbo wọn ti ń gba lọ́ọ̀yà fúnra wọn níkọ̀ọ̀kan, ìkan nínú wọn á ti sọ̀rọ̀. So àwọn ọlọ́pàá ló fail wa, ìlú wa ló fail wa. So tá a bá ṣe ń bú ìyá Mohbad, tá à ń bú ẹbí Mohbad, ká máa bú àwọn olórí wa náà, torí àwọn náà sì wá débi tàdé. Ọlọ́run wá ṣe é, àwa ọmọ Nàìjíríà wá gbà. Ní tí mo wá fẹ́ ká mọ̀ ni pé mummy yẹn sọ, tẹ bá lọ sórí kíní Kàrímọ́, tẹ bá ask question, ẹ jọ̀ọ́, ìlú wo lẹ ti ń rí tó ti ń ṣe, bóyá murder case ni o àbí homicide la máa pè o, tó ń bọ́ sórí platform báwa ṣe ń ṣe yìí, tá à ń pariwo yìí? Bọ́ torí pé ìlú wa tí ò dání, Ibi tó tún wá jẹ́ advantage fún wa sí ni pé àwọn nǹkan tá à ń treat yìí, òun ló jẹ́ ká máa rí òótọ́ ọ̀rọ̀. Bọ́tà bá wá fi lórí wípé tí Kàrímọ́ bá bọ́ta wá sọ̀rọ̀, bí Mohbad, sorry, Àdúrà bọ́ta wá sọ̀rọ̀, àwọn ohun tó sọ yẹn, ká kàn ṣe analysis lórí ẹ̀, ká má máa tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, ká máa láàfẹ́ gbọ́ kán sọ̀rọ̀ ọ̀rọ̀ tá ẹjọ́. Ta ló fẹ́ gbọ́ pé èèyàn tó pààyàn àbí tó wà ń bẹ̀ tó pààyàn á wá bọ́ síta, á sọ pé mo wà ń bẹ̀, ojú mi ló ṣe gan oṣù 6 yìí? Ó dàbí pé gbogbo wa àní believe yẹn. Tá bá ti lọ sórí platform wọn, àlá fẹ́ mọ question tí ẹnì yẹn bá wá tán padà, torí wọ́n ń sá wọn ọ̀fẹ́ answer question yẹn, àwa máa lọ ń bú wa. Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ wa ti yà mí lẹ́nu, torí pé à ń sọ̀rọ̀ wípé wọ́n pààyàn, à ń sọ̀rọ̀ pé àti ìmẹ́ni tó pa.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
Àwa ń sọ wípé táwọn èèyàn kan bá ń sọ̀rọ̀, tá a mọ̀ páwọn family wọn, I expect ẹni yẹn kó wá bọ̀ta sọ fún wa pé èèyàn kan ni o, àbó òun wà ń bẹ̀. Áhàá. Táwọn èèyàn bá ń kọ comment láti lórí kiri question ọmọ Kàrímọ́ bá máa wò pé báwo la ṣe ń ronú báyìí ná. So ẹ má bínú o, bóyá bẹ́ẹ̀ ṣe rò ó, torí from beginning mo ti nígbàgbọ́ pé tán bá tiẹ̀ máa gbọ́ pé lábájá báyìí ló máa ló ṣe báyìí, bóyá court àbí lẹ́nu àwọn ọlọ́pàá, kò kí ń ṣe bí èèyàn kan máa bọ́ta wá sọ yí pé òun wà ń bẹ̀, ojú mi ló ṣe, àbí mo mọ̀ nípa. Àwa là ń lọ sórí kinní wa, à ń comment, à ní afẹ́kàdúrà wa sọ̀rọ̀. Gbogbo àwọn ẹlòmíì, mind wọn ni pé kàdúrà bọ́ta kó wá máa ṣàlàyé kí ló ṣẹlẹ̀. Ó tiẹ̀ lè bọ́ta kó brief wa, bọ̀ṣẹ́ believe pé àdúrà máa sọ yí pé òun wà ń bẹ̀. Ẹ jẹ́ ká rò ó nà, ẹ jẹ́ ká rò ó. So mo fẹ́ encourage wa ń tẹ́lòmíì ṣe ní àwa tí ń bàbá justice for Mohbad gan, àwa là ń dá kínní yìí sílẹ̀. A máa sọ pé kí màmá má lọ sọ̀rọ̀. Ó tọ́ ni mummy kan sọ, ṣé wọn ò ṣoògùn ni? Ta ni ò fara gbá? Ṣé pé kọ́kọ́ máa sọ̀rọ̀ lórí fóònù yẹn, ògùn yẹn náà ti sáré máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Ìyá Mohbad náà nídìí lọ́ọ̀yà ní stage tá a wà yìí o. Ṣèbí ńgbà tó ń lọ sí coroner gbà yẹn, gbogbo wọn náà mú lọ́ọ̀yà ní kọ̀ọ̀kan. Ń sì ní kí ìyá Mohbad ṣe realize wípé lọ́ọ̀yà tí Wùmí gbà o, tí Kàrímọ́ bọ́ta pé òun lòún gbé wọn lọ ọbẹ̀ o, wọn ò ṣiṣẹ́ fáwọn ọmọ àwọn náà, ó dẹ̀ entitled sí. Ṣé tó bá jẹ́ ìlú yìí ni, kò sí nǹkan tó bá ṣe, kálukú máa ní lọ́ọ̀yà tí èmi ò tiẹ̀ níbi tó ti má jẹ èèyàn papọ̀. Bóò lówó tó máa fi sọ́gbọ́n wá fún ẹ lọ́fẹ̀ẹ́, kálukú máa ní títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Tá a bá lọ sórí platform, kò ń ṣe Kàrímọ́ nìkan. Ẹ jẹ́ ká forget pé à ń wẹ́ni tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
Rí ni kẹjẹ́ ká máa analyse, kó má máa dìjà láàrin wa. Ẹ̀ ń lọ sórí comment yẹn wá, "Who kill Mohbad? What kill Mohbad?" Ẹ dẹ̀ fẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo la fẹ́ gbọ́ àbẹ́ èbú?
All right.
Ẹ ṣé, uncle Lati.
Ẹ ṣé gan. Ọmọ tí.
Wọ́n ṣe ti dá wọn lóhùn ní platform ẹ̀. Ó ní bóòlù ti máa expect kó jẹ́ pé òun lòun máa wá sọ fún báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Everybody make decisions. But ibi tí ọ̀rọ̀ dé ń sìn yìí, I need láti wà diplomatic because aláǹwá òótọ́, right? Àwọn kan wà tó ṣì ń bá Karimo sọ̀rọ̀ because Karimo, mo wà lórí live tó sọ fàtí pé àwọn ọlọ́pàá, wọn ní group tó jẹ́ pé àwọn máa ń dá owó fọlọ́pàá tó máa fi ń protect Wunmi. She said all those things. Okay, you said you want to fight justice at that stage. So why not give us clue? Because why tí o kúrò lẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad? Ìyá Mohbad náà, kò sí bí wọ́n ṣe lè ní wọ́n ní oògùn tó. Fọláṣadé náà ṣáà ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ látijọ́ yìí. Everybody is ready to support her. Why not reach out to the legal team at this point? Tẹ́lẹ̀ ni mo ní kí bàbá Mohbad pé or whatever. Reach out, your husband, your baby father has legal team. Reach out to them or you tell them pé, ah, ọjọ́ báyìí báyìí, ṣé bàbá Mohbad lè wà ń bẹ̀ kájọ sọ̀rọ̀? Ṣó ti yé yín, bọ̀dá láti? Because murder case òun là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bàbá ṣe ń lọ síwájú, àtún máa lọ sẹ́yìn, a máa fojú inú wò. So if you are not ready to help, why are we chanting for you? Because at the end of the day, white yẹn náà ló tún gbé ìyá Mohbad tán gbé tì í. Oní kọ́ máa bu King White, kọ́ máa bu King White accepted. Is King White for justice? No, he's not seeking for justice. Kò fẹ́ káṣírí ìyá Mohbad kó tú ní kí ìyá Mohbad tú àṣírí. Torí ẹ̀ ní King White ṣe jẹ́ in between person tó yẹ pé a máa monitor ìyá Mohbad, then òun náà ó get back sí King White. It doesn't work that way if we really, really want justice.
Am I chanting for Karimo? Yes, because she has really done a lot. She has exposed a lot of secrets, but she needs to like take a back seat láti jẹ́ kí justice tẹ àbúrò ẹ̀, because nínú ọ̀rọ̀ ẹ̀ mo ṣe rí pé she's still kind of protective of her sisters. Do you understand what I mean? So if tí kò yẹ kó èèyàn máa delegate ìyá Mohbad, and that King White ó ń delegate ìyá Mohbad bumper to bumper. Wọ́n ń ṣọ́ ìyá Mohbad. Àwọn èèyàn tẹ ní ẹjọ́ ń roll, wọ́n ń delegate ìyá Mohbad. Báwo ni ìyá Mohbad máa ṣe pọ̀tọ̀ owó ẹ̀ lẹ̀? So if Folashade is listening to this program, maybe kẹ́ pé family meeting. Àwọn ní legal team kò, first and foremost, kò yẹ kó lo the same lawyer pẹ̀lú wọn rárá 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 rárá. And ìyá Mohbad is slow. Karimo mọ́rú game táwọn fi ìyá Mohbad gbà. So torí ẹ̀ ló ṣe lọ́gùn síta wípé kí everybody kán lọ wá bọ́ ṣe fẹ́ mú ìyá Mohbad, toró mọ̀ pé ibi tí wọ́n bá ní kí ìyá Mohbad kọrí sí ló ń kọrí sí. She is very very slow. She is a very slow woman, but in as much kò sí bó ṣe lè slow tó, kò ṣàjábọ́ látòrí òkè. Ó yẹ kí àwọn family ẹ̀ wọ́n ti pè é pé òkè, ibi tọ́rọ̀ dé yìí o, báwo la ṣe fẹ́ rí legal team tó ń handle bàbá, or kí àwọn legal team náà kó reach out sí. Tí wọ́n bá reach out sí, tó bá decline, ẹ̀hẹ́, wọ́n máa ní ọ̀rọ̀ láti sọ. Ibi tí mo lè contribute there, because I'm beginning to see a foul blame for the past 2-3 days. You understand what I mean? So ibi tá a bá sọ̀rọ̀, ibi tá a bá rí ọ̀rọ̀ ọ̀rọ̀ lè ní ká máa sọ. You know me, I have a big mouth. I will see it. Maybe èmi ṣe diploma ní law, so maybe torí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So bá ṣe ń gẹ̀ ẹ́, mò ń gẹ̀ lọ, mò ń gẹ̀ bọ́n pé no, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ ṣé sà, ẹlòmíì sọ̀rọ̀. Thank you, sir.
Yeah. Ọlá, ó yẹ sọ̀rọ̀.
Hello.
Ọlá. Ọlá. Ó yá, Kíkẹ́ lọ́mọ sọ̀rọ̀.
Hello sir, ẹ káàsán. Àkú ètò. Ṣé nǹkan tẹ̀mí kọ̀ tún ń rò ní pé ọ̀rọ̀ ìjà Mohbad, àwọn family ìyá Mohbad gan-an wọn like Mohbad, because tí wọ́n bá like ẹ̀, ó ti fi hàn pé Dàróṣà ní gbogbo wọn ń jà fún, àti ìyá Mohbad àti Ṣadé, Dàróṣà ní gbogbo wọn ń jà fún. Òkè, ṣé ká ní pé Ṣadé ló bí ọmọ síbí kan tí ò wá sí ń bẹ̀ mọ́, tí nǹkan báyìí wá ṣẹlẹ̀ nínú Dàróṣà àtọmọ ẹ̀, ta ló máa mú? Ṣé Dàróṣà ló máa tẹ̀lé ni, àbí ọmọ tiẹ̀ tó ń pa tó dẹ̀ mọ́ tọmọ yẹn ṣe jẹ́ sóun, ṣé òun ló máa gba justice fún, àbí àbúrò ẹ̀ tóun ló sì máa bá láti tiẹ̀ lọ, tó yìí máa má rí tó bá yá, àbúrò ẹ̀ gan kò ní rí tiẹ̀ rò mọ́, òun náà àti family tiẹ̀ bẹ̀ tó ọmọ ti tiẹ̀ tó bí sínú tó mọ tó ṣe ṣe ẹ́, ìyẹn ó lọ, ó wá wá justice. Àwọn ọmọ náà àtàwọn tó kù náà, wọ́n wá ní pé ẹ náà nìkan ó yẹ kó ń bá ìyá Mohbad yẹn, kó mú sáàárín family meeting wọn àti ìyá wọn, gbogbo wọn, kó mú ìyá Mohbad sí àárín ara wọn, kó ń bá sọ̀rọ̀. Wùmí tí ẹ̀ ń protect yìí, bó pẹ́ bóyá àì lọ, bó pẹ́ bóyá àì lọ marry. Tó bá marry, kò ní rí tí ẹ rò mọ́. Ọmọ tẹ́lẹ̀ ń protect òun náà, tí tó bá gbọ́mọ lọ sí tẹ̀ bá rọ́mọ mọ́, tí ẹ máa fọlọ́pàá mu ni? Tó bá gbé ókè ẹ gbà pé ọmọ ọmọ yín náà ní òkè, tí tó bá gbọ́mọ lọ sí tẹ̀ ẹ̀rọ mọ́ mọ́, tí ẹ máa fọlọ́pàá mu ni? Ó yẹ kí àwọn family ìyá Mohbad yẹn gọgọgọgọgọ, ó yẹ káwọn gan ṣiṣẹ́ lórí ìyá Mohbad, kó mú sáàárín tí ìyá Mohbad gan tó bá yìí ní ìyá, ṣé àwọn náà ò ń gbọ́ yọ̀kẹ́, àwọn náà protect.
Ẹ jẹ́ power tap o.
Náà ni àwọn náà protect, because irú Ṣadé yẹn kò lè jẹ́ òun ní irú nǹkan ìṣẹ̀lẹ̀ sí. Kí àwọn family kan sọ fún pé, à rotàbúrò ẹ o, á ní no, òun ò rotàbúrò, òkè kẹ́ ẹ rotàbúrò mi, kẹ́ ẹ má rotọmọ mi. So ó yẹ àwọn family ẹ̀ gọgọgọ, àwọn náà níṣẹ́ ṣe tó bá àǹdẹ́ tó bá mú ìyá Mohbad kúrò láàárín wọn yẹn, wọn ò lè rí ìyá Mohbad mọ́ tó bá gbà kúrò lọ́wọ́ Dàrósà.
All right.
Wọ́n sọ pé àfẹ́ anybody mọ́.
Ẹ jẹ́ hold on.
Anybody má protect ẹ̀gbọ́n wọn.
Uncle Lati.
Kúrò ní
Yeah.
Ẹ sáré sọ nǹkan kan ní.
sàkání wọn.
Kíkẹ́ lọ́mọ.
Ọ̀rọ̀ lọ́ọ̀yà tí woman yìí sọ ni mo fẹ́ clarify. Ìyá Mohbad ò ní ìdí lọ́ọ̀yà, and it's a simple example. Nísìnyí, kí wọ́n jí nǹkan kan nílé yín, kíyàwó yín rí sọ pé òun rí ẹni yẹn nígbà tó mú. She's a witness. Tẹ́ bá lọ gba lọ́ọ̀yà, ṣé ìyàwó yín máa lọ gba lọ́ọ̀yà? Àfi tó bá yẹn pé ìyàwó yín ní nǹkan kan nínú cupboard tó yẹn pé ó ti lọ gbà nínú owó. Kí ló dé tá a become suspicious of Wùmí? Ìgbà tí ọkọ ẹ̀ kú, tó yẹ kó máa find the justice, ó lọ gba the top lawyer.
That is to say there is something fishy. Àfi tó bá ń pé ìyá Mohbad ti rò ń pé rádaràda tó ń fi ṣe, àbí òun ti sọ tẹ́lẹ̀, àbí tó rò ń pé bóyá nǹkan yẹn ó máa affect òun torí pé òun ò tètè sọ̀rọ̀, n tó fi ní ìdí lọ́ọ̀yà nìyẹn. If not, lọ́ọ̀yà tí bàbá gbà náà ni justice for Mohbad, ń pẹ́ni tó pa Mohbad ni. Kò ṣe pé kí àdúrà lọ gba lọ́ọ̀yà tiẹ̀ ní ọ̀tọ̀, àfi tó bá ń pọ́n yọ kan lọ́rùn ni tí ìyá Mohbad náà dẹ̀ wà ń bẹ̀. Ṣé ẹ understand tí mo ń try láti sọ? So èèyàn lè jí nǹkan yín sìn kẹgbẹ́ lọ sí court. Ẹ mọ̀ pé is a case of defendant and the accuser. Kọ́mọ yín lọ gba lọ́ọ̀yà, kíyàwó yín lọ gba lọ́ọ̀yà, kọ̀ǹkú yín lọ gba lọ́ọ̀yà. Kí ló ń gba lọ́ọ̀yà fún? Lọ́ọ̀yà kan tẹ́ bá ti gbà ń pẹ́ nìyẹn jí nǹkan yín yẹn náà ni. Ìtọ́ máa fi lọ gba lọ́ọ̀yà ní pé àfi tó bá yẹn pé tọ́wọ́n àti àwọn criminals tó máa ṣe nǹkan kan, tó bá yẹn pé ìyàwó ló pa ọkọ ẹ̀ sìn, tọkọ pa kíní, tó ti rí bọ́n ṣe ń ṣe investigation yẹn, ó máa sọ pé please, ẹ ṣèmí jẹ́jẹ́, òun ò sọ̀rọ̀ mọ́ àfi tó ń bá ní lọ́ọ̀yà. Ọ̀tẹ́ ẹ bá mọ́ ẹ ní èdè lọ́ọ̀yà. She doesn't, because it's justice for Mohbad. Bàbá dẹ̀ ti ní lọ́ọ̀yà kan lọ gbá àwọn kíní pé èmi náà àti ready láti sọ òótọ́. Kò ní ìdí. Kí ni wọ́n ń gba lọ́? Kí ni gbogbo wọn ń gba lọ́ọ̀yà fún? Ṣé witness ni wọ́n? Ṣé accuse ni wọ́n? Ṣé wọn náà pa Mohbad? No, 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 wọn ò ní ìdí lọ́ọ̀yà. Kò sẹ́ni tó ní ìdí lọ́ọ̀yà. Mo sorry.
All right. Thank you.
All right.
All right. Kíkẹ́ Miranda.
No, wọ́n ti ṣe bíi pé a lọ sí school.
Yeah, nǹkan tẹ̀mí sọ ni pé àwọn
Ẹ ó dọ̀nà àti pè é tẹ́lẹ̀. Ẹ tètè ṣe kí ẹ tètè ṣe kíní ẹ̀.
Àwọn family àwọn ọmọ ìyá Mohbad yẹn, àwọn náà ní láti help wọn. Like ọmọ yẹn láti beginning. Ká ní pé Ṣadé ní irú nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, ṣé ó máa mú ọmọ ẹ̀ ní àbí àbúrò ẹ̀ ló máa ní òun fẹ́ protect? So ọjọ́ ìtẹ̀mí nìyẹn. Àwọn family wọ̀nyẹn, ó ní ilé kọ́ mú ìyá Mohbad wọn sáàárín láti bá ṣe meeting, kó gbà kúrò lọ́wọ́ àwọn yẹn, kó gbà pátápátá.
All right.